Ìdíje eré ìdárayá ọlọ́kan-ò-jọ̀kan èyí tó bẹ̀rẹ̀ láti ọjọ́ 24 oṣù keje tí wọ́n gbé kalẹ̀ fún ìpínlẹ̀ Plateau, àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ láwọn yàrá ìkàwé ibi tí wọ́n ti ṣeré ìdárayá wọn náà ni àwọn iléèwé ọlọ́kan-ò-jọ̀kan ti láǹfààní láti kópa. Lọ́jọ́ Jímọ̀ ọjọ́ 29 oṣù keje ọdún 2022 ní ìpínlẹ̀ Plateau ní àṣekágbá ìdíje yìí ó wáyé lábẹ́ àkóso ọ̀gá àgbà tó ń darí ọ̀rọ̀ eré ìdárayá ní ìpínlẹ̀ Plateau tàwa yìí pẹ̀lú ntòjúmọ́ ọ̀rọ̀ àṣà àti ìṣe àti ìrìn àjò afẹ́, arákùnrin Jamal Isa. Òun ni olórí aláṣeyọrí ọ̀hún tí díje náà fi wá sí òpin. Lẹ́yìn ìdíje eré sísá èyí tí wọ́n fi bẹ̀rẹ̀ lọ́jọ́ Jímọ̀ ọjọ́ 29 náà ní orí pápá ìgbábọ́ọ̀lù èyí tí ìjọba àpapọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe sí ìlú Ìpòbẹ́ ní àdúgbò Àgbàrò ni wọ́n fi eré sísá yìí bẹ̀rẹ̀ lákọ̀ọ́kọ́. Ohun tó jẹmọ́ bọ́ọ̀lù aláfọwọ́jù tí àwọn obìnrin ó tún wáyé pẹ̀lú, àtèyí tó jẹmọ́ ti aláfọwọ́jù àwọn ọkùnrin yìí náà kò gbẹ́yìn láti wáyé. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ láti àárọ̀ láago 7, ọwọ́ alẹ́ ní nǹkan bíi aago 9 ni wọ́n ṣe àwọn ìdíje ọ̀hún dà, níbi tí ogunlọ́gọ̀ àwọn tí wọ́n jẹ́ akópa gẹ́gẹ́ bí ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan èyí tí ó wà lórí ọ̀fẹ́ láti fọmọyọ nínú ìdíje náà. Ìdíje eléyìí tí a pè ní bọ́ọ̀lù aláfọwọ́jù láti rí iléèwé èyí tí a pè ní Sèje ìlú Ìfọ̀yín tó gbégbá orókè níbẹ̀. Nínú ìpele ti bọ́ọ̀lù aláfọwọ́jù ti àwọn obìnrin láti rí àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Sèje ìlú Ìpòbẹ́ tí wọ́n fọmọyọ láti fi ẹ̀yìn akẹgbẹ́ wọn tí wọ́n jọ gbá ìdíje ọ̀hún lélẹ̀, ìyẹn Sèje Àkàjà. Nínú ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ti àwọn obìnrin, Sèje ìlú Ìfọ̀yín ló fi ẹ̀yìn àwọn akẹgbẹ́ wọn lulẹ̀, ìyẹn àwọn ti Sèje tó àti ìlú Kẹtù ni wọ́n dárí kadì náà. Ní Sèje ìlú ìpínlẹ̀ kejì, ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tó jẹ́ ti àwọn ọkùnrin tó wáyé láàrin Sèje ti ìlú Ìsàkété àti Sèje ti ìlú ìpínlẹ̀ láti rí àwọn tó jẹ́ ti Sèje ìlú ìpínlẹ̀. Ìdíje ọ̀hún gbóná girigiri láàrin àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù méjì ọ̀tọ̀ọ̀tọ̀ náà níbi tí wọ́n ti fi àgbà hanra wọn. Ẹgbẹ́ láyé díẹ̀ tàrí gbà láti ẹnu àwọn akọ́nimọ̀ọ́gbá kọ̀ọ̀kan èyí tàrí bá sọ̀rọ̀ lórí pápá náà.
Iná mi dùn gan pàṣẹ abẹ́rẹ́ kò láṣẹ tọ́lọ́hún. Ọmọdé ń gbá bọ́ọ̀lù, ń yà ń fẹ́ ẹ rí i pé bọ́ọ̀lù wọ́n gbá bọ́ọ̀lù náà wọ́n dùn dáadáa.
A ti bẹ̀rẹ̀ láti bí oṣù mélòó kan sẹ́yìn la èní sẹ́yìn a rí pé agbégbá orókè kò jẹ́hun yẹn, ó jẹ́hun kékeré. A gbìyànjú, a rí pé àwọn yòókù náà, àwọn náà gbìyànjú yìí ó lè ṣe.
Lẹ́yìn eléyìí, ọ̀gá àgbà tó ṣe àgbékalẹ̀ ètò náà lábẹ́ àṣẹ ìjọba àpapọ̀, arákùnrin Jamal Isa, ó wá fi gbólóhùn ìdùnnú rẹ̀ hàn lórí bí àwọn ọmọ náà bí wọ́n ṣe ṣe ìdíje ọ̀hún bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Ọ̀gá àgbà ọ̀hún rèé lẹ́nu ọ̀pá gbohùngbohùn Ọ̀sọ́lọ́ TV.
Iná mi dùn púpọ̀ fún ìdíje yà ṣe yí àti ọ̀sẹ̀ kan wá lọ yá sí wá parí rẹ̀ ní. Àwọn ọmọ wa náà wọ́n fún hàn wá pé àwọn ọmọ ayò ta wọ́n sì mọ eré ẹ̀ṣẹ̀ ṣe. Àmọ́ dúpẹ́ ọ̀dọ̀ fún àwọn òbí yóò fọ àwọn ọmọ náà sílẹ̀ fún wa, èyí fún lò wọ́n fún gbogbo àsìkò náà.
Bí ìdíje náà bí ó ti lọ rèé, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ akópa wọn láǹfààní láti gba àmì ẹ̀yẹ àti láti gba ife ẹ̀yẹ ọlọ́kọ̀ọ̀jọ̀kan tí wọ́n fi mọ̀ pé wọ́n perégedé jùlọ nínú ìdíje náà. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó,